Yé yé. Ẹ ra brother, brother, ẹ káàsán, ẹ káàsán. Ah, ẹ jọ̀ọ́, sí mo láǹfààní àti gbà àkókò yín díẹ̀?
Sọ ẹ̀sìn wù mí, mi ì ní ₦5 lọ́wọ́ kọ́bọ̀ gbégbé.
Èmi ò kí ń sí òjíṣẹ́ tó máa ń tọrọ owó. Mi ò kí ń tọrọ owó, bàbá. Olúwa ló rán mi sí yín. Ọ̀fẹ́ nígbàlà, ọ̀fẹ́ náà láti fi fún yàn. Bàbá, a mú mi rí i pé ó lè jẹ́ kógo yín ti búyọ. A mú mi rí i pé ọmọ ológo ni yín, ṣùgbọ́n àwọn nǹkan kan ló ń dínà ògo yín nídìílé ìyá àti nídìílé bàbá. Ṣùgbọ́n Olúwa ṣetán láti ba ègún náà jẹ́. Ẹ wo ìtẹ́ ṣe ní bàbá, ẹ wá àgbọn mẹ́ta.
Mẹ́ta.
Ẹ wá gbàdúrà sí, kẹ́ dominú rẹ̀, kẹ́ jó sínú kọ́ọ̀pù. Tẹ́ bá wá jó sínú kọ́ọ̀pù, ẹ wá ìrù alamọ tó mọ dúdú wọyọwọyọ, ẹ wá méje, kẹ́ fi sínú omi àgbọn náà.
Kí n fi sínú mi àgbọn.
Bẹ́ẹ̀ ni, kẹ́ wá dà sínú omi tẹ́ fi wẹ̀. Tẹ́ bá wá fi wẹ̀ tán, ẹ gbá Aso Rock lọ.
Sọ̀rọ̀.
Tẹ́ ẹ bá wá láǹfààní àti dá Aso Rock, tẹ́ ẹ bá láǹfààní àti dá Aso Rock, ẹ gba Governor's House lọ. Ẹ dó sí ẹnu ọ̀nà. Tó bá jẹ́ Governor's House ní ẹ lọ, ẹ rí i pé ọkọ̀ gómìnà ń bọ̀. Bàbá, ẹ rí i pé ẹ fọ́ gbogbo gíláàsì rẹ̀.
Kí n fọ́ gbogbo gíláàsì.
Tó bá jẹ́ Aso Rock ní, ẹ rí i pé ọkọ̀ president ń bọ̀, ẹ rí i pé ẹ fọ́ gbogbo gíláàsì rẹ̀. Bàbá, ògo yín ò búyọ, ògo yín ò tàn.
Nípa àwọn wòlíì dáadáa báyìí sì wà láyé.
Ah.
Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Ẹ ṣe iṣẹ́ tí mo sọ yìí, mo ti fẹ́ ṣe ẹlẹ́dàá mọ́ mi ló gbà fún mi. Ẹ ṣe, ẹ rí i pé ẹ mú sàlógún.
Ṣé gan.
Ẹ yé yé yé, ẹ gbọ́, ìwọ wo ló fẹ́ rògbòlò? Ẹ wo màmí, ẹ wo gbogbo àwọn ọmọ yín ló máa jẹ́yàn. Ẹ wo, ẹ jẹ́ follow wa. Ẹ ń tọ́ lè fi ràn wá lọ́wọ́ náà nù. Ẹ subscribe sí YouTube wa, Kábẹ̀rẹ̀ Múre TV. Ẹ máa bá àwọn fíìmù wa ń bẹ, àwọn skit wa, ẹ máa bá ń bẹ. Ẹ jẹ́ bá wa share, ẹ bá wa follow. Ẹ wo tẹ́lẹ̀ ṣe tẹ́lẹ̀ fi ràn wá lọ́wọ́ náà nìyẹn o. Ẹ wo màmí, àlè jalè, àwọn ọmọ yín á pàdé aláàánú. Ẹ wo ibi tẹ́ ti mú tẹ́ ti ra data, brother mi ni, sister mi ni, màmí, tẹ́ ti mú tẹ́ fi ra data, Ọlọ́run ní fowó wọn yín o, iná ò ní tán owó yín o. Àpò sásàmùrà ò kì í gbẹ, àpò yín ò kì í kò ní gbẹ, ilé alákùn ò kì í gbẹ tòjò tẹ̀rùn, ilé yín ò ní gbẹ, ẹ ò ní dààmú, ẹ ò ní fojú sunkún ọmọ. Bẹ́ẹ̀ ṣe ń ṣàánú mi, tẹ́ ń like àwọn fídíò wa, tẹ́ ń share rẹ̀, tẹ́ ń subscribe sí YouTube wa, ẹ ò ní ṣàgbákò, ẹ ò ní ẹ wo, ẹ má jẹ́ ń ṣàdúrà jù bọ́. Gbogbo ohun tí mo tọrọ fún yín ní ti dáadáa àjẹ tìyín, torí tí gbogbo ẹ̀yin tẹ́ ń subscribe, tẹ́ ń follow wa, tí má ní kí n ṣàdúrà, nǹkan mi lè máa já bọ̀. Ẹ ò ní fọwọ́ gbọ́mọ sí títí láéláé, ẹ ò ní kàgbákò. Ọ̀tá tó fojú hàn àti tí ò fojú hàn nílé ilé ìyá, nílé bàbá, amọ́niṣe ni afàìmọ́niṣe ni bánidárò, ọ̀tá tó fojú hàn gẹ́gẹ́ bí ọ̀rẹ́, èyí tó fojú hàn gẹ́gẹ́ bí ọ̀tá, Ọlọ́run á gbé yín lékè rẹ̀. Ẹ ṣeun gan, ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe sí YouTube channel wa o, Kábẹ̀rẹ̀ Múre TV. Ẹ jọ̀ọ́, Kábẹ̀rẹ̀ Múre TV. Ẹ jọ̀ọ́, tẹ́lẹ̀ fi ràn wá lọ́wọ́ náà nìyẹn o. Ẹ ṣé gan. Thank you, thank you, thank you. Ẹ ṣé. May God bless us.